Eléyìí lágbára o, wàhálà gbàs gbòs láàrin àwọn ọba wa o. Kọ́lọ́run Ọba kó ṣàánú ilẹ̀ Yorùbá o. Ọba wa Rashidi Àkànbí, àwọn la rí tí wọ́n bọ́ta o, tí Olúwo of Iwo land tí wọ́n jáde láti sọ̀rọ̀ ìwé pé ṣe wàhálà tó wà láàrin àwọn àti Ọọ̀ni of Ifẹ̀ Ọ̀jájá wípé kò lè parí o. Àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀ níbi fídíò yìí o. Wọ́n ní àwọn ò lè bá wọn parí ìjà látàrí nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn. Eléyìí long gidi gan. Ẹ jẹ́ kí n gbé yín bédè, ẹ̀yin tèmi. Ẹ tún máa bá wa subscribe. I appreciate you so much. Happy new month to my amazing subscribers. I love you so much. Ẹ tún máa bá wa subscribe. Olúwo of Iwo land, Ọba Rashidi Adéwálé Àkànbí, àwọn la rí tí wọ́n sọ̀rọ̀ sókè o. Àwọn ni wọ́n accuse Ọọ̀ni of Ifẹ̀ tí wọ́n ṣàlàyé a lot of things níbi fídíò yìí wípé Ọba Adéyẹyè Ọ̀jájá, wípé àwọn ni wọ́n set up former ex-wife àwọn wípé àwọn ni wọ́n mú wá sí ọ̀dọ̀ àwọn, àwọn ni wọ́n plan pẹ̀lú ẹ̀ láti ṣàwọn níjàmbá. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Olúwo of Iwo land, àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀ níbi fídíò yìí. Ẹ máa gbọ́n sí i. Ọba Akanbi said the set him up was is to cover up his emergency of Ọba as the Ooni of Ife few years ago. Wọ́n ní wàhálà tó wà láàrin àwọn yìí, àwọn ò ready láti parí ẹ̀ o. Olúwo of Iwo land, Telu one, àwọn ni wọ́n jáde ní àná tí wọ́n ṣàlàyé níbi fídíò. This has brought so many reactions online. Àwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ káàárọ̀ òjíire Yorùbá bẹ̀ sí ń react wípé ilẹ̀ ọba, ilẹ̀ ọba, wípé wàhálà tó ń ṣẹlẹ̀ báyìí kò ń ṣe nǹkan tó dáa o, wípé torí tí ilẹ̀ ọba bá tòrò, tí àárín ọba méjì bá gún régé, tó bá tòrò, ó tún máa mú ayọ̀ àti ìdùnnú bá àwọn aráàlú. Àmọ́ bí Olúwo ṣe wá jáde tí wọ́n sọ níbi fídíò yìí wípé ex-wife àwọn wípé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sáwọn, wípé Ọọ̀ni, according nǹkan tí wọ́n sọ o, bí wọ́n ṣe accuse wọn pé wọ́n mọ̀ nípa, èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o. I am making the clarification o. News tí mo rí online òun ni mò ń sọ. Àwọn lọ́wọ́ àrí tí wọ́n, àwọn la rí tí wọ́n ṣàlàyé o. Explaining the incident face off between him and Ooni, the Oluwo said Ooni wanted to silence him to conceal the secret of his role in becoming the Ooni. "People hear me talk about Ooni Adeyeye. What do you want? What did I know? I will tell you today. I help Ooni Adeyeye, but because he's holding to the Orisha, but God has placed me above all the òrìṣà." Wọ́n ní àwọn làwọn ran Ọọ̀ni lọ́wọ́, Ọ̀jájá ọba wa, nípa àwọn làwọn ràn wọ́n lọ́wọ́, wípé but ìgbà tí wọ́n ti already di ipò òrìṣà mú, Ọlọ́run Ọba ti gbé àwọn lékè òrìṣà. "People hear me talking about this and they think I am lying. As a kingmaker or somebody that have helped the king to become the king that I was, he doesn't want me to say the story in the future. He was looking for a way for my downfall. The next thing is to package a woman for me. This package woman was a setup. There was a woman that was packaged for me from Canada, ex-wife wọn. They were talking to her in my own house. They were setting me up with videos, setting me up with many things. She would be asking me many questions in my room, the ex-wife from Canada. This supposed wife, it was then that I sent her away when we have misunderstanding. They were communicating with her. She was there for 3 years. She had a child, and I don't even know if I'm the father of the child now. I will have to confirm through DNA if I'm the father of the child. They tried to do me so many evil, but the attempt failed. After I found out the secret, I kicked the woman out of my house. That it was the Ooni that asked her to do so. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o. What were they doing together at the hotel? Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀. Àwọn la rí tọkọ síbi write up tí wọ́n dẹ̀ ṣe bí fídíò yìí. Bí àwọn ọmọ Nàìjíríà bó ṣe ń react nìyẹn wípé ẹjọ́ ń tọ́ ọlọ́ọ̀ jẹ́ kàlàáfíà jọba o. Eléyìí máa lọ gìgàn gbẹnu tán wọn láàrin ọba wa méjì. Àwọn àgbààgbà Yorùbá, ẹjọ́ ń tọrọ lọ́ọ̀ bá wa dá sí o. News tá a rí online òní mo report lé lórí. Olúwo of Iwo land, àwọn ni wọ́n jáde, wọ́n náà ò lè bá Ọọ̀ni parí ìjà o, wípé ìjà wọn battle to finish ni, àwọn máa continue láti máa jà lọ. Eléyìí long gan o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà ni wọ́n ti already ń sọ̀rọ̀. Ẹ bá wa subscribe, ẹ tó bá ṣe tún lọ àtúmọ̀ máa mú wá.
Put me as above Orishas, as a king. I helped Ọọ̀ni Adéyẹyè. But because òun gbé òrìṣà lọ́wọ́, he was holding òrìṣà as and me, God has put me as above Orishas, as a king. This message is for Nigerians, most especially the Yorubas.
I'm saying this because I want other Nigerians to know. When I get on the throne, we see me talking about this Oni Adeyeye. You can see me talking about what you don't know. I will tell you today. The governor of Osun State, commissioners, and all. This I helped Oni Adeyeye, but because òun gbé òrìṣà lọ́wọ́, he was holding òrìṣà as and me, God has put me as above òrìṣàs, as a king. Well, let's look at it. And because of that, as a kingmaker or somebody that helped a king to become the king that I was, he doesn't want me to say the story in the future. He was looking for my downfall. Then the next thing, they package a woman. There was a woman that was packaged for me, but I don't know her, from Canada. But it was packaged for me. It was a setup. After they set me up, they were talking to her in our own. She was in my house and they were talking to her and setting me up. Setting up with videos, setting up with many things. Tí wọ́n ya fídíò, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀ nínú yàrá, yóò mọ̀ bí mi léèrè ọ. This wife will be this supposedly wife, an ex-wife, but it was death they sent into my house and they were communicating with her. She was there for over 3 years. She had a child, which I don't even know if it's my child now. I have to confirm that through DNA because they want her to kill me. She poisoned me many two times. They set up assassination attempt. They did everything so that maybe their Orisha or the gods will kill me. But they failed. After I kicked this woman, when I found out the secret and I kicked this woman out, it was this Oni Adeyeye Enitan Ogunwusi that asked him, what was the lady doing with him in the hotel? I won't mention the hotel, but when there is clarification, I will be mentioning. Àmọ́ sọ kí ni ẹ ń ṣe ní hòtẹ́ẹ̀lì papọ̀ lẹ́yìn ìgbà tó òun náà ló gbà á lé, òun náà ló gbalé fún, òun náà ló gbalé fún àtọmọ àtìyàwó ní Ọọ̀ni Adéyẹyè Ògúnwùsì. Ẹ wá ní mò ń sọ̀rọ̀, tó bá jẹ́wọ́ ni ìyàwó tó fẹ́ pàwọ́, ẹ̀yin ọmọ Yorùbá o, tó bá jẹ́wọ́ ni, tó bá jẹ́ yìí ni ìyàwó tí wọ́n set sínú ilé ẹ̀ tó wá pa ọ́ pa ọ́ pa ọ́ pa ọ́ tí ò rí ọ pa, ìjà yóò lè tán bá sì máa bá lọ ní. Èmi ò sì ṣe é pa ọba àwọn ọba aṣọ oògùn títí tí òrìṣà kan. Ṣàngó ò lè pè mí, bàbá mi ní òrìṣà, bàbá mi ní Ṣàngó, bàbá bàbá ńlá mi, ṣùgbọ́n ọmọ gbọ́dọ̀ ju bàbá náà lọ. Mo ti dọ́ba lénìí, Ṣàngó ò lè pa mí. Ṣàngó is a criminal. Ògún ò lè pa mí. Ògún is a criminal. Àwọn baba ńlá wa ni, they are not criminals, so they won't be killing their children. Ògún àti Ṣàngó ìpa yìí, Ọlọ́run Ọba Olódùmarè nìkan lọ́mọ ìgbà tẹ́yìn kọ́ máa gbógun tò, kọ́ máa ṣe gbogbo ẹ̀. Wọ́n ní Ọ̀ọ̀ni ó suspend mi. Ọ̀ọ̀ni lè suspend èmi lọ́ba paramount ruler ó suspend another paramount ruler. So ojú ẹ̀yin mi ojú mi lọ ní àgbáwò àbó fipò ojú mi lọ. Bí wọ́n bá set one, two, three ní Ọ̀ṣun, kì í ṣe pé àwọn paramount rulers wọn ò kàn lè kó gbogbo wa sí number one ní àwọn tá a jẹ́ náà lè suspend èmi lọ́ba paramount ruler or suspend another paramount ruler. So ojú ẹ̀yin mi ojú mi lọ ní àgbáwò àbó fipò ojú mi lọ. Bí wọ́n bá set one, two, three ní Ọ̀ṣun, kì í ṣe pé àwọn paramount rulers wọn ò kàn lè kó gbogbo wa sí number one ní àwọn tá a jẹ́ náà. Àwọn paramount rulers wọn ò kàn lè kó gbogbo wa sí number one ní àwọn tá a jẹ́ náà paramount rulers. So kó ń kálukú lọ mọ pé n ti ń bẹ lẹ́yìn ọ̀fà ó jòjì lọ.
Bẹ́ẹ̀ bá ti ṣebi sí mi níjọ́ lẹ́yìn nígbà òun ṣéun.